Ọ̀dọ̀ MC wọ́n gbowó orí ẹ̀ ló burú, ọ̀bá ní lọ rèé gbòkúta. Ìran sọ̀rọ̀ níjọ̀rẹ̀ mo campaign, mo dúró tàṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni mo wá padà lọ pé mo dúpẹ́ lọ́wọ́ yín o, àti wọlé o, oore kí làwọn náà rí gbà o. Ẹ̀yin kan tó wá ní pé kíní kan máa ti ya wèrè o. Ẹ̀yin náà ń jọ́ kínní àná tá a wà ní Yorùbá Nation, ẹ má gbà pípẹ́ ní àwa ṣẹ̀ṣẹ̀. Ẹ má sì wá jẹ́ ntàn yá mi lépo mi yìí táwọn tẹ́lẹ̀. Mo ti wá padà sídìí epo mi. Olóṣèlú ni mí from onset, mi kì í parọ́ ẹ láti ilẹ̀ olóṣèlú, àmọ́ torí ìfẹ́ tá a ní sí ìran wa, torí ìfẹ́ tá a ní sí àwọn mọ̀lẹ́bí wa, torí ìfẹ́ tá a ní sí olóyè Sunday Adisa Adéyẹmọ, àwọn jeopardize gbogbo ẹ̀ láti ṣe kíni, láti jà fún ìran Yorùbá. Mi ò sáì fọ́ọ̀mù láti ṣe Yorùbá Nation now. Mi ò sì tẹ̀lé ọlọ́ọ̀nì kankan láti lọ rèé múlẹ̀. Bí n bá ti múlẹ̀ pẹ̀lú rẹ̀ pọ̀ mú bọ́ta, àbí mo kọ application sínú Yorùbá Nation ni. Kí ni mú wa pariwo bá a fẹ́ lọ kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà? Nítorí yá pariwo ń gbà yẹn ni pé kò sí pínre láàrẹ, gẹ́gẹ́ bí oríkì Ọ̀fà wọn ní pínre láàrẹ, ìkan ò gbọ́dọ̀ jù kan kò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ìran kan ní í ṣe ààrẹ, ìran yòókù ò rí ṣe. Ìgbà tó máa wá wá bọ́ta wọ́n fẹ́ ṣe ààrẹ kí n tó takò. Ọ̀pọ̀ yín tẹ̀sí ń pariwo ní ìlú èbó lẹ́wà, èmi ń bẹ Nàìjíríà ń bí. Mo ti kọ́kọ́ lọ oṣù 2 nú àjálẹ̀ ẹjọ́ nítorí Ọlọ́run, ṣé kí n tó lọ rèé lu ọdún 4 táṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó fi ṣèjọba, kí n lọ rèé lò mẹ́ni? Ẹ bá wà jẹ́ ntàn yín, aṣíwájú ó sọdún 8 o. Ẹ torí ẹ̀dánilọ́wọ́, ṣé ọdún 4 táṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí ó mọ̀ kó fi ṣe first term, ṣé kí n lọ rèé máa sẹ́nu kùjé ni? Ìgbà tá a wà ní detention DSS, none of my family could see me. Ọ̀sẹ̀ tó lórí mi nínú wọn, wọn à lè súnmọ́ rẹ̀gbẹ̀rẹ̀gbẹ̀ ibi tí mo wà. Ọ̀pọ̀lọpọ̀ barrister Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì òun ló ń padà lò tá a fi bọ́ọ̀tà ń bẹ̀. Orí wa kó mi yọ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba àlá ká ní mo kú jọ́ kínní àná ni mo ti dalẹ̀ náà ni. Àbá ti gbàgbé ni pé ìyá mi kú. Gbogbo ẹ̀yin dáa ní mo dalẹ̀ lágbára lọ́wọ́ ọlọ́mọ mọ̀ pé ń téèyàn máa fẹ́ràn jù náà nìyẹn, èèyàn yóò sun ẹ̀yà fojú sunkún ìyá yẹn ni. Ọba wọn sì jẹ́ pé ọmọ rẹ lọ fẹ́ràn jù, jẹ́ máa múra àti rapó sí rẹ̀ tó wáyé pé lóòótọ́ mo dalẹ̀ náà Yorùbá mi ń dalẹ̀ náà. Wàá lómi alẹ́ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹ̀yin wo, ọwọ́ ẹ̀yin wo mo ti fẹ́ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀? Ojú tó wá ká fi ríran á máa fi tẹ̀lẹ̀. MC Àjàjọkọ̀, we have a very mutual interaction. Ọ̀rọ̀ bàbá sọ́mọ àtúnjọ sọ́ wọ́n padà wá rí pé téèyàn bá padà ń gbọ́ wọ́n ní wọ́n pé àfàìmọ̀ kéèyàn má padà kọlu lóore. Ká ní bẹ́ẹ̀ ni wèrè yìí bẹ́ẹ̀ ni ṣe fídíò èmi àti ìkàlẹ̀ ó ṣe gbá kan ni mo fi ń fìbínú bọ́ta láti máa dá yín lónìí yìí ti kọlu lóye Sunday Igboho tí ìṣe ní í ṣe lọ́wọ́ àtàyè màlìkì yàwọ̀ ó ti ẹ̀ táwọn kan. Ẹ̀yin àríjẹ́ ní máa dàrú o, ẹ̀jẹ̀ lọ́sàgbéjẹ́ mọ́ wọ ẹ parẹ́ tìrantìran ni. Ó tó àwọn kan tí mo finú tán, àwọn tí mo fẹ́ràn mú àwọn tá a jọ ń agitate aláàdó wa bọ́ ta ẹ wá wí kótókótó. Ẹlòmíràn máa jíjú ẹlẹ́yà, ẹlòmíràn máa jíjú ẹ̀sìn. Ẹ rí lóòdù spin yẹn, ẹ máa jíjú ẹ̀sìn. Ẹ̀yin nu ọlọ́nu, mo bá bẹ̀ yín, kótókótó yòówù tẹ́ ẹ bá máa sọ, tẹ́ bá ń pa obì ẹ máa yàbí dún ẹ̀ látòní lọ. I'm a full-blooded Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bloggers now. Èyí sì máa gbèjà MC náà, èyí máa gbèjà olóyè Sunday Igboho náà. Torí pé wọ́n padà rí wípé ẹ̀yin ẹni bí tí pamáré balùwẹ̀, ẹ̀yin lẹ fẹ́ dá nǹkan rú láàrin àwọn méjèèjì.
Ẹ̀yin agbọ́tẹnu eku rò fẹ́ yẹ, agbọ́tẹnu ẹyẹ rò fẹ́ kú. Ẹ wá ẹja sojú fọ́mọ ẹyẹ, ẹ gbàbọ̀dé eku sẹ́dígbà ti ṣí èrè. Àdá yín wá sàìtọ́ níbi tó yẹ kó ṣèyí tó tọ́. Tẹ̀bá tó sọ̀rọ̀ látòní lọ. Èmi Omíyalé Adémọ́lá, bàbá mi Àkàndá ọ̀rọ̀ Awíkonko, bàbá Aládòó, bàbá mi Ṣokotí, Sugar Boy, àyàwó wí àṣẹ Ọlọ́run, ọ̀kan lọ́ba stop ṣe bẹ́ẹ̀, ìyá kẹsàtì àtàwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tá a jọ wà nínú kínní inú kínní. Ah, ẹ̀yẹ ẹ̀yẹ bá ti jẹ́ kọlù yẹn pọ̀ gan o, ẹ ti jẹ́ kọlù yẹn pọ̀, Ọlọ́run ní dáríjì yín o. Ẹ̀yin tí mo wá torí yín ṣe ọ̀pọ̀ èèyàn, ẹ̀yin tí mo ṣe kíni, ẹ̀yin tí mo torí yín ṣe ọ̀pọ̀ èèyàn, ẹ̀yin náà lẹ tó wá ṣe kíni, ẹ̀yin náà lẹ tó wá sọ mí dẹ̀rọ̀ fọ̀. Mo rí àǹtí Yínká tí àǹtí, àǹtí Yínká tí àǹtí, àǹtí aláǹtí lára rẹ̀ ń dájọ́ lọ ìlú Amẹ́ríkà dùn. Ẹ̀dọ́ orí kíní mo ti máa ń wò, inú mi tó wá dùn pé ah, ìwọ rèé, mo yá dì mọ́ pẹ́ kí Ọlọ́run ló ní ọjẹ́nu àwẹ̀ la wà. Ká ní èsè inú àwẹ̀ ni dídì mọ́ wọn bá pọ̀ jù bá ń lọ. I saw my people and I became more happier. Ẹ wọ́n tó ti dálẹ̀, wọ́n ti lọ gbowó kíní jọ ń torí Ọlọ́run, ṣé òkúta ní lọ rèé gbà lọ́dọ̀ MC ni? Ṣé tí n bá dọ́dọ̀ MC tó bá fún un lọ́wọ́ kí n má gbà ni? Àbí tí n bá dọ́dọ̀ olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ, bàbá mi látọjọ́kọjọ́ títí máa ń ṣe é ti pẹ́, títí máa ń bomi ní nǹkan ti pẹ́, tí yóò sì lóhùn òbó má bá bomi ní nǹkan ṣe má gbà ni? Ẹ ti ṣí èrè. Ọ̀dọ̀ Àtíkù Abubakar mo ti lọ gbowó, àbọ̀dọ̀ Peter Obi? Tọ́ ọ bá fẹ́ pín bẹ̀ ni ọ sọ, tọ́ ọ bá fẹ́ fún ọ ń bẹ̀ ni ọ sọ. Fún ẹ̀rọ lágbára Ọlọ́run àwọn àlàbújá ń gẹ̀fìlà, mo fọlọ́ ń búra, má gẹ̀fìlà o, màá sì wọ aṣọ tó dáa, màá bìzà. We live in the zoo. Zazu. If you want to live in the zoo, then you must have the capacity and the ability to live in it. Ọ̀gá ìjọ kankan máa ní kinní kan náà. Inú zoo yẹn náà làwọn kan ń jókòó dáa láwọn kan ti mèkẹ́ náà. Èmi náà fẹ́ mèkẹ́ láyé. Èmi náà fẹ́ jẹ́ èèyàn láyé. Akitiyan ló gbólóyè Sunday Igboho ṣàdébi tó dé. Akitiyan ló sọ MC Olúọmọ di tó dà, kì í ṣèbọn láfi fún MC lẹ́sẹ̀ débi pé kò lè rìn mọ́. Kì í ṣèbọn. Ẹ́ bàbá ìwà analyze MC ó sọ tí òun ṣe dí ààyò lọ́wọ́ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìyẹn ààrẹ wa GCFR. Ìgbà tẹ́jà bá dókè tán lẹ́mọ́ mọ̀ bó ṣe bẹ̀rẹ̀ sí ní tùgbésí ayé rẹ̀ bọ̀, ẹ̀ ní wádìí. Ẹ máa bá sọ oríṣiríṣi, apààyàn ní, assassin ní, kẹ́lẹ́kan ní, ó ṣoògùn owó ní. Ìjọ nítorí Ọlọ́run, ìwọ náà lọ rèé ṣoògùn òṣì. Ẹni bá ṣoògùn owó, Ọlọ́run ti kádàrá pé yóò lówó ni o. Yóò tí wọn náà lọ ṣoògùn òṣì. Mo bẹ̀ yín ni o, ẹ stop ṣe bẹ́ẹ̀. Tí ẹ bá tó gbìyànjú láti fẹnu àbùkù kàn mí, bàbá àròlé 1010, let this in wá mi ready láti máa ní kíní pẹ̀lú confrontation, because I'm not a rascal media. Mi ò ready láti ṣe fracas pẹ̀lú anybody. Ntọ́ lè ṣe kò sọ̀rọ̀ tá lè ṣe sọ, kò sẹ́pọ̀ tá lè ṣe, kò sí ọ̀tá tá lè ṣe tó lè dùn mí. Omi tá a dà sẹ́dí ẹyin lára ni kò mẹ́yìn lára. Omi tá a dà sára ẹyin kò mọ́ lára.
Àmọ́ tó bá bú olóyè Sunday Igboho, tó bá bú MC Olúọmọ, tó bá bú Awíkonko, tó bú bàbá Aládò, tó bú bàbá Sokoti, ó ṣeé ṣe ká wojú ara wa. Tó bá bú Sugar Boy, wọ́n máa ń ṣe kéré tó, ó gbìyànjú nínú ọ̀rọ̀ Yorùbá Nation. Má síwájú mi là sí ìwé ẹnìkan ní má kàn mí.